Bó lọ̀rọ̀ 20 million, bó ló ṣe jẹ́? Tí bá ti ṣàlàyé yìí tán, á wà sọ̀rọ̀ rábítà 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 tí mo kọ síbẹ̀. Ìgbà tí ìmáàmù jẹ ìmáàmù, táwọn wàhálà tó ń ṣẹlẹ̀ yìí tó wá nígbà tó bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀díẹ̀, ìmáàmù àti kábíyèsí wọ́n sì jọ mọ́ sọ̀rọ̀ ńgbà yẹn. Ìmáàmù wa lọ sáàfin. Ìmáàmù sí kíni o? Ìmáàmù lọ sáàfin. Àwọn àti kábíyèsí jọ wá ń sọ̀rọ̀. Kábíyèsí wá sọ fún wọn wípé bóun náà ṣe yanjú sáìdì ọ̀dọ̀ àwọn alálàáfà tí ń dráàgì wọn yìí, ìyẹn àwọn alálàáfà ẹgbẹ́ wọn, àwọn League of Imam Ògbómọ̀ṣọ́ náà ní o, ẹgẹ́ tí ń sin o, àtàwọn fámìlì wọn kọ̀ọ̀kan. Sẹ́rí àwọn fámìlì ìmáàmù tẹ́rí tán takò wọ́n lónìí, àwọn Ayílára, wọ́n wà pẹ̀lú ìmáàmù tẹ́lẹ̀. Wọ́n ń pè ẹnìkan ní Safeti, yóò ti yóò ń tàn máa Fetí Fetí ló pẹ̀ ní ìfẹ́ pé kó ń tàn ẹgẹ́ tí ń sìn báyìí torí ráàyè pọ̀. Ìfẹ́ fáwọn ẹlẹ́sìn bíi kọ́mẹ́ntì ìfẹ́ kan jẹ́ kí prógámù yóò gùn. Safeti Fetí yóò ti yẹ nìyẹn Fetí. Àwọn opposite mọ́ọ̀mù lẹ́ni yẹn wà ní ìsìn wọn tí mo pè ní Safeti yẹn o. Àwọn opposite mọ́ọ̀mù lẹ́ni yẹn wà báyìí o, ní igun àwọn ilé Ayílára tó ń ta ko ìmáàmù. Àsọ̀rọ̀ yẹn lọ bí tí mo fẹ́ sọ̀rọ̀ tó fi lọ sọ́dọ̀ kábíyèsí o. Ìgbà tí mọ́ọ̀mù jẹ ìmáàmù tán, Safeti yìí, ẹ bá wa tẹ like, love and share, ẹ bá wa tẹ like, love and share, wa share program yìí. Safeti yìí lọ bá ìmáàmù Ògbómọ̀ṣọ́ gangan. Ó lọ bá ìmáàmù Ògbómọ̀ṣọ́ wípé, ah, Yunusa, gbogbo owó táwọn ní lọ́wọ́ làwọn ti ná sórí ìwúyè tó ṣe o. Ẹ gbọ́ mi o. Safeti ń bẹ nínú àwọn opposite, ó ń bẹ nínú àwọn tó ń bá málàmù ìmáàmù fa wàhálà lọ́wọ́ báyìí, tó ń wà ní òdì kejì àwọn Ayílára kejì ní Safeti yìí. Kẹ́lẹ́ pé àwọn èèyàn yìí kó lé ọ̀rọ̀ 20 million kó lè bá àyè yín ni o, tó náà ń parọ́. Safeti yìí lọ bá mọ̀mù wípé à, gbogbo tí ń bẹ lọ́wọ́ àwọn, àwọn ti ná sórí ìwúyè ìmáàmù, kódà mọ́tò àwọn gan ó tún bàjẹ́ sórí ẹ̀. Àwọn ní di ₦400,000 kí mọ̀mù fáwọn ní kíni o, ₦400,000. Nọ́mbà tá a fi ń ṣe online class wọn la pín nìyẹn. Tá a fi ń ṣe online class, kó message mi lórí WhatsApp, 09031324112. Safeti sẹ́, Safeti, Safeti, wọ́n tàn ti mọ́ra ẹ̀ nínú àwọn tí ń tako ìmáàmù pé ìmáàmù ìsọmọlé Ayílára lónìí, òun ló ń tàn wá. Sẹ́ńdí ọ̀rọ̀ yìí ó kẹ́lẹ́ bá mọ àwọn èèyàn yìí. Ìwọ tó o bá mọ táwọn èèyàn yìí ń jà fún lásán ló mọ tó ń ṣẹlẹ̀. Nǹkan tí wọ́n expect pé mọ́mú o mọ̀ ṣe, òun kọ́ ni wọ́n bá òun náà fi ń gbógun tì mọ́mù. Ok, gbogbo àwọn parako yìí ti ń sọ wípé gbogbo àwọn pátá táwọn jẹ́ League of Afa nínú àwọn ó dùn sí títọ́lé abá lọ, ẹ sọ pé kí n tiwọn sọmọlé Ayílára làwọn ni táwọn náà fi ń bẹ lọ́n tí mọ́mù bá lọ, but àwọn náà wọ́n rí ọwọ́ mú lọ sẹ́nu mọ́ lọ́nà èrú mọ́ ṣe mọ́ rí tẹ́lẹ̀. Safeti tóun jẹ́ fámìlì ìmáàmù, ó lọ bá mọ́mù náà, ó ń tọ́ mọ́ra rẹ̀ kó ní mo parọ́. Ó ní òun ní di ₦400,000 torí gbogbo owó pátá tó wà lọ́wọ́ òun lòun ti ná síbi ìwúyè ìgbà tí mọ́mù fi jẹ mọ́mù. Yes, òun wá ní di 400,000 pé kódà mọ́tò òun tó ń bàjẹ́. Ìmáàmù wa ní owó pọ̀ lọ́wọ́ àwọn o, wọ́n wá fún ní kíni o, ₦100,000. O lè parọ́ o, sọ pé statement of account ń bẹ o, sọ mọ̀ bẹ́ẹ̀, sọ mọ̀ receipt ń bẹ o, o lè parọ́ o. Safeti sẹ́mu kí wọ́n sọ pé ní yìí ti wà lára àwọn tí ń takò pé ìmáàmù yìí sọmọlé Ayílára nísìn. Ìwọ tó o bá understand àwọn èèyàn nìkan ló sì mọ doubt pé ṣé mọ́ọ̀mù o ọmọ ilé Ayílára ni o àbí kèé ṣe ọmọ ilé Ayílára. Ẹ ti ń takò mọ́ọ̀mù lónìí wípé mọ́ọ̀mù yìí sọmọ agboolé àwọn alúlọ́bà mọ́ọ̀mù gbà tí ìmáàmù jẹ́ mọ́ọ̀mù sẹ́. Ó ní Yunusa o, Mo ní di ₦400,000 torí gbogbo tí ń bẹ lọ́wọ́ mi pátá ni mo ti ná síbi ìwúyè ìmáàmù. Kódà mọ́tò mi gan tún bàjẹ́. Ó lọ bá mọ́mù bẹ́ẹ̀. Ṣé kò gbà pé mọ́mù tọ́ sí, kò gbà pé mọ́mù jọmọlé àwọn ló lọ bá wọn fowó? Ló tún sọ wípé kó lówó tí ń bẹ lọ́wọ́ wọn, òun lòún ti ná sí wúyè, ó ná sí wúyè ọmọlé onílé tó wá joyè ìdílé wọn. So bọ́pọlọ mu, èmi ò mọ̀. Ìmáàmù wa ní àwọn ò ní 400,000 lọ́wọ́, àwọn fún ní ₦100,000. Ìmáàmù fún ẹni ẹni kí ni o, ₦100,000. Ẹ̀rí wá o. Lẹ́yìn ìgbà yìí, ẹni yìí tún padà lọ bá mọ́ọ̀mù. Ó ní fóònù òun tún bàjẹ́ o, òun fẹ́ kí mọ́ọ̀mù kan ra fóònù fóun. Ìmáàmù ò wá lágbára àti ra fóònù fún. Ìgbà yẹn lòun ti bẹ̀rẹ̀ ọ̀tá tiẹ̀ títí ń bá mọ́ọ̀mù ṣe ọ̀tá wípé ìmáàmù kì í ṣe ọmọ agboolé àwọn. Ìbéèrè kan lẹ́bi Safeti, Safeti bọ̀dá wa Safeti, ìgbà tẹ́ fi lọ ń tọrọ owó lọ́wọ́ mọ́ọ̀mù yìí, ǹjẹ́ ọmọlé yín ni àbí kì í sọmọlé yín? Ìgbà tẹ́ fi ní kí mọ̀mọ́ ra fóònù fún yín yìí, ǹjẹ́ ọmọlé yín ni àbí kì í sọmọlé yín? Simple question na. Òun ló bí tó jẹ́ wípé nígbà tí kábíyèsí ń bá mọ́mù sọ̀rọ̀ lórí pé bóun náà ṣe wá solution sọ̀rọ̀ àwọn tí ń bá wọn fa wàhálà yìí, ìmáàmù ní à àwọn tẹ́ ẹ̀ ń wò ó, owó làwọn yìí ń wá, ẹni tí ó mọ kówó fún wọn kó fún wọn náà ń wá. Ẹ gbọ́ o, mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ yìí dáadáa. Fẹ́ni tó bá ní kinní yìí yóò gbọ́rọ̀ yìí yé. Mo rò bóyé. Ìmáàmù ní à àwọn eléyìí kàn fẹ́ sọ àwọn ATM tó fẹ́ mọ gbowó lọ́wọ́ àwọn ni. Gbogbo àwọn tẹ́ rí League of Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọ́n bá ń rí owó gidi true ìmáàmù ni wọ́n ní gbógun tì mọ́. Kódà àwọn parako yìí ganan tó máa bá ìdílé Ayílára igun kejì yẹn jà nígbà ta ni sọmọlé yín, ọmọlé yín ni mọ́mù ẹ̀ tá a mọ̀ pé ọmọlé yín ni, torí pé kí ni o, nǹkan expect wọn ń rí lọ́dọ̀ mọ́mù. Bọ̀gbà tí wọn ò rí làwọn náà fi ń fi ilé Ayílára náà fi ń bojú. Kí n tí wọn gbogbo ẹnu mo lè fi sọ kí ni tí kábíyèsí gan bíi pé ọmọlé Ayílára ni òkè sọmọlé Ayílára kò kàn wọ́n náà, ká fi wọ́n lẹ́kàn jẹ́ mọ́ yanjú ẹ̀, kò kàn wọ́n. And ìtẹ́kì kéèyàn mọ̀ sọ pé ìtẹ́kì sáìdì tó kàn mí o, ìtẹ́kì sáìdì ni kéèyàn yan ọba míì, kéèyàn yan ìmáàmù mi, kéèyàn pè ní ìmáàmù kìnní kan, ó wá jọmọ lé Ayílára eléyìí tí ń ṣe tí ń dùn mọ́ yàn nú. So ìmáàmù wa sọ fún kábíyèsí wípé ah, sẹ́rà àwọn tí ń bá mi ń jà, owó ni wọ́n fẹ́, àwọn òsì ló kankan táwọn lè mọ fún wọn ń tà wọn o. Ẹ mọ bí kéèyàn ò dápàrá. Ẹnìkan ti dákọ pé Safeti ó kó ń tàn rè, èmi ò dákọ ẹnìkan kan, Safeti lèmi mọ̀ ń tèmi o, ẹ̀yin lẹ mọ́ kó tọ̀ òun, Safeti òun lèmi mọ̀ o. Ẹ mọ ní ìsìn báyìí, kémi àti ẹnìkan tá a jọ ń ṣe bísínẹ́sì kájọ mọ́ sọ̀rọ̀. Ẹ gbọ́ o, gẹ́gẹ́ gbọ́rọ̀ yìí dáadáa. Mo ti sọ, mo ní anything tí n bá ti rí tọ́lọ́ bá ti fún lásìkò yìí mọ̀ sọ̀rọ̀ lórí ẹ̀. Ọ̀rọ̀ yín ò gbójú bọ̀rọ̀, àwa náà dùn tí yín lọ́rùn pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Sẹ́ǹdé o. Èmi àtẹnìkan jọ ń ṣe business. Ó wá láwọn kan tó ṣe wípé tá a bá fẹ́ rí ọjà yẹn kó wọlé débi tó yẹ ká jọ rọ́jà yẹn kó wọlé dáadáa, ó láwọn owó tá a máa ń fún wọn. Mi ò sì lówó tí mo lè fẹ́ anybody, lè bribe èèyàn. Ìwọ̀nba tí mo lè ṣe, mo ti ṣe é. Ẹni tó wá jẹ́ bí ẹ̀gbọ́n wa, ẹ̀gbọ́n àgbàlagbà, ó wá ní ọjà yín yóò wọlé. Kí n wá ní owó làwọn èèyàn yẹn fẹ́ gbà kan tó lè gbọ́jà wa wọlé jàre, èmi ò sì lówó tí mo lè fún wọn. Tẹ́yìn bá wá lówó tẹ́ lè fún wọn o, ẹ lè fún wọn. Kódà ọ̀rọ̀ yẹn dàbí tẹ́yìn bá lówó tẹ́ lè fi ṣòfò, ẹ lè fún wọn. Èmi ò lówó tí fún wọn torí lè báìbù èèyàn. Kò kí ń ṣe owó ẹjọ́ ẹ kówó fún mi o, bígbà tí màmú ń request owó lọ́wọ́ kábíyèsí rárá. Owó pé èmi ò lè mọ fáwọn èèyàn yìí lówó tó náà ti ṣòwò sí mi lọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lè fún mi ní 20 million bí àwàdà ọ̀rọ̀ àwàdà ní ẹni tí mo dẹ̀ ń sọ ìfẹ́ tó bá lọ́pọlọ ó mọ̀ pé mo ṣẹlẹ̀ dáadáa láàrin àwọn èèyàn tó bá jọ ń bára wọn sọ̀rọ̀.
Pèsè lágbájá, ah, èmi ò lè fún lówó o. Tẹ́ ẹ bá wá lówó tẹ́ ẹ fẹ́ kí n fún o. Ṣùgbọ́n èmi ìlówó tí ń fún bí àwàdà ni. Kódà kìí ṣe ń tó expect owó. Kódà ẹ̀rí pé wọ́n sọ wípé wọ́n dákọ̀ 20 million. Tẹ́yìn bá wá ní 20 million o, tá a mọ̀ fún wọn o. Bí wípé àyìn mo ṣe fẹ́ gbọ́rọ̀ yẹn kalẹ̀, sọ̀rọ̀ yẹn yé sá. Mọ́mí mo ṣe fẹ́ sọ́jú bá ń lọ. Bí wípé bí kéèyàn sọ nísìnyí pé tẹ́ ẹ bá ₦100 million kan tẹ́ ẹ lò mọ́ ká mọ̀ fún wọn. Kìí ṣe ti pé mọ́mù fẹ́ gba owó lọ́wọ́ kábíyèsí wípé tẹ́ ẹ bá lè fún mi 20 million, ọ̀rọ̀ yìí ó yanjú. Torí bí mo ṣe gbọ́ tí ọba wọn gangan ṣe sọ nìyẹn pé ìmáàmù request fún 20 million lọ́rọ̀ àwọn pé tẹ́ ẹ bá lè fún mi ní 20 million o, ọ̀rọ̀ yìí ò yanjú. Ẹ já mọ̀ ṣe ẹ̀ mọ̀ bẹ̀rù Ọlọ́run. Eléyìí ní olórí burúkú ni ẹ, olóṣì ọmọkọ́mọ, ọmọ òfò, wèrè, you dare saying rubbish. Ah, kí ló dé tó tó báyìí? Ah, mùsùlùmí sì ni o. Abdulsalam Kenny Abdulaziz, kí ló wáá fa adúró èpè tó wá tó báyìí? Torí Ọlọ́run, tí tá a bá sọ bàbá ọlámù ó sì máa ń lọ, kò lè tó tó bá. Ṣùgbọ́n mi ò ní block rẹ̀ torí èmi block ẹni tí bá ń bú mi. Mo fẹ́ kọ́ ọ gbọ́, mo fẹ́ kọ́ ọ gbọ́n tá à ń sọ yé dáadáa. Ó wá dàbí ọ̀tá mi kò ní kú, kò ní rún, yóò mọ gbére wo ìran dáadáa tí máa ń ṣe. Mo fẹ́ kọ́ ọ gbọ́. So ìmáàmù ò request fún yìí pé ẹ kówó fún mi o, tẹ́ bá ti kówó fún mi, gbogbo nǹkan ó yanjú. Rárá, ìmáàmù ò béèrè owó bẹ́ẹ̀ náà. Owó àwàdà, gbogbo ẹnu mo lè fi sọ. Tọmọ nǹkan tó máa ń pè bí sarcasm àbí kí wọ́n máa ń pè àwọn kìíní yẹn bí ìdápara. Ní ìsìn báyìí, ọmọ ò fẹ́ lọ sí school, ó ń béèrè àwọn nǹkan kan tóbi rè ò ní lọ́wọ́. Ẹgẹ́ ti ní ìsìn, ọmọ ò fẹ́ lọ sí school, bóyá ó ń béèrè tóbi rè. Bí mo ṣe wá mọ́mọ́ mi jáde lẹ́nu géètì, wá ń sunkún. Mo mọ́ mi jáde lẹ́nu géètì, wá ń sunkún. Ẹnìkan tá a jọ wá ń ṣe wá ní à kí làwọn ọmọ yín ti ń sunkún. Mo ní ẹwẹ́ mọ́ta ló ń jàre, ó fẹ́ jẹ bisikíìtì, èmi ò sì ní bisikíìtì kankan tí mo fẹ́ fún un. Ẹni ẹ wá ní à ẹ fún ní bisikíìtì, kí wá ní à tẹ́yìn bá mọ̀ pé ní bisikíìtì tẹ́ fún kọ̀ọ̀kan mi o. Bí ìgbà téèyàn fọ̀rọ̀ dápàrà, nítorí mi ò request bisikíìtì lọ́dọ̀ ẹni yẹn. Mo kàn fẹ́ kẹ́ni yóò gbọ́yé wípé èmi ò ní ara tí mo lè máa fi ṣòfò mọ́ o, n ní owó tí mo fi ṣòfò fáwọn èèyàn mọ́ o. Òun ni kì í ṣe pé mọ̀mọ́ wá ní ẹ fún mi ní 20 million, tí wọ́n ti fún mi ní 20 million, gbogbo nǹkan ó yanjú. Ah, ah. Ah, ah. Ah, ah. Ọ̀rọ̀ yìí yé gbogbo wa náà. Ní táwa gangan fúnra lára wa tá a mọ̀ ṣe láàrin ara wa. Pèsè láwọn èèyàn owó làwọn need. Ló jẹ́ kí n lọ mú ẹ̀rí pówó náà nídìí wá. Sáfẹ́tì tó náà ti wà níbi pé mọ̀mọ́ èso ọmọlé ayé lára. Ó tọrọ 400,000 lọ́wọ́ mọ̀mọ́ rí o, tí mọ̀mọ́ fún ₦100,000 ní Sáfẹ́tì o. Ó tún kí mọ̀mọ́ ra fóònù náà ra fún tó di wàhálà o. Tó náà fi lọ bọ́ síbi pé ìmáàmù ìsọmọlé ayé lára. Ìmáàmù ò béèrè ₦20 million kankan látòrí pé sẹ́wọ̀n tá a bá sọ ẹlòmíì tó náà jẹ́ olólùfẹ́ ìmáàmù, ó lè mọ́ dáàtú pé ah, àbúrò wa ni ìmáàmù fẹ́ gbà lóòótọ́ ni pé 20 million tán. Ìmáàmù ò béèrè 20 million pé ẹ fún mi lówó kí wàá lóò fi settle. Mo lè fọlọ́run búra sí ẹgẹ́ tí ń sìn. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ bí ìgbà téèyàn kàn ń báyàn dápàrá. Ṣe ráwọn èèyàn owó náà ní ìdí, èmi ò sì lówó tí ń fún wọn. Àtẹ̀yìn bá lówó tẹ́ lè gbélé o, táwọn á fún wọn o. Bí ẹni téèyàn gan ti mọ̀ pé ò lè gbowó lẹ̀, ó lè yàn mọ́ bá sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹnìyẹn náà wà dáyẹ̀ náà pé ibo lèmi tí wàá rówó tí wàá gbélé fáwọn èèyàn kan. Àbí ṣé ọba sọ pé òun gbowó lẹ̀ fún mọ́mù ni? Àwọn ọ̀rọ̀ yìí clear now, so ká yanjú bí ibẹ̀ yẹn. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò gba, wọn béèrè ₦20 million kankan láti lè jẹ́ pé kọ́rọ̀ ò lè bá a yanjú. Ẹ bá wa share program, like, love and share. Àwọn tó máa ń sọkàn fẹ́ fi ba ìmáàmù lórúkọ jẹ́ ni. Ìyẹn point number one. Mo sọ pé fẹ́ kí program yìí kó gùn. Point number two, mo sọ pé rabita, rabita, rabita. Ṣé rí gbogbo àwọn tọ́lọ́run bá gbé sípò aṣíwájú láyé, wọ́n nídìí sùúrù. Àwọn tọ́lọ́run bá ti sọ wípé wọ́n wà ń pò à ń darí ìjókòó nǹkan kan, wọ́n nídìí sùúrù.
Wọ́n sì gbọ́dọ̀ máa lérò pé ayé gbọ́dọ̀ yin àwọn fún gbogbo ohun táwọn bá ti ṣe. Ìgbà tó bá ti wá di pé ayé bá ń comment lórí pa ṣe tí ò dáa, tàwa ní kápẹ́ bá ní o, àmọ̀ pé bá ń lẹ́sẹ̀ rí. Séèyàn máa ń ṣe dáadáa kó rò pé ayé ò yin òun tẹ́lẹ̀ ni? Ntáyé wulẹ̀ mọ́ rí òun ni mistake téèyàn bá ṣe. Kódà kéèyàn bá ṣe nǹkan 10, ibi mistake téèyàn ṣe tó jẹ́ ẹyọkan náà láyé kọ̀ọ̀kan rí náà. Táyé bá ti wá rí tán bá wá pé èèyàn ṣàkíyèsí rẹ̀, kéèyàn má wàá fárígá pé ókè bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe nù, ókè o, kódà àní dá sí mọ́ báyìí o, àní ṣe kinní kan mọ́ o. Ṣèbá nìyẹn dáadáa la sọ pé a fi ń ṣe ńgbà tá a bẹ̀rẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ kọ́ ni mò ń lọ. Ṣẹ̀dá àwọn rábítà ẹ̀ ó ṣe dáadáa o, tó rẹ́ni tó dìde láti ilé rẹ̀, ìfún káníyàn rẹ̀ ọmọ da, tó sì gbàbì kan lọ pé òun fẹ́ lọ yanjú ọ̀rọ̀, ó ṣe dáadáa. Mọ́ fọ́ọ̀sì ẹ̀ ní bó wọn mọ̀ lọ ni o, ó ṣe dáadáa náà. Ẹgẹ́ ti ní ìsìn báyìí, àtúnṣe náà náà sọ pé àwọn ọ̀fẹ́ ìtàn sọnù tá a gbọ́ lẹ́nu wọn nu, òun náà sì láfi bá wọn lò. Ká náà gbìyànjú kó mọ̀ jẹ́ pé ibi tá a bá ti láti ṣe wọn nìkan la mọ̀ sọ, ṣùgbọ́n èmi náà lè tèmi náà fẹ́ sọ. Èmi torí pé mi ò làṣẹ́sì sí yín, ṣùgbọ́n mo fẹ́ sọ, ẹni tó bá fẹ́ yanjú nǹkan ò kì í ṣe báwọn. Alákọ̀ọ́kọ́, wọ́n ń pe ẹnìkan ní orúkọ kan tí ń ti ẹ̀rántí mọ́. Àgbàlagbà lẹ́ni o. Mo rí i pé ṣùbẹ́ṣùbẹ́, wọ́n sẹ́ni fídíò ṣùbẹ́ṣùbẹ́ kan sí mi tó ń sọ̀rọ̀ bíi pé ẹni yẹn jẹ́ godfather Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Irọ́ ńláńlá ni. Kódà ẹni yẹn gan make statement kan wípé ìmáàmù ti forúkọ àwọn, wọ́n ti lórúkọ àwọn lọ, gbogbo yóò ti mú ń tàn wọn o. Pé ìmáàmù ti lórúkọ àwọn lọ, irọ́ ńláńlá ni. Kò síbi kankan tí ìmáàmù ti ń lórúkọ wọn. Bó tilẹ̀ jẹ́ wípé gbogbo ohun tó bá ti dá pátá, ẹnìkan sọ pé stop this sir, ẹ̀yin ará tí ẹ̀ ń bu petrol sí ọ̀rọ̀ yìí, ṣé ìmáàmù Ìlọrin máa ń ṣe? Èmi ṣe sọmọ Ìlọrin náà lọ́bẹ̀ àwọn ará Ìlọrin nìyí ńlẹ́ o. So wípé ìmáàmù máa ń lóko àwọn, kódà àwọn èèyàn tó wọ́n ti mọ̀ pọ́ mọ́ àwọn ní ìmáàmù kínní kan, ìmáàmù náà ṣe irú dá level náà níwọ̀nba ìmáàmù náà pọ̀. Ìmáàmù ò sì kí ń lo orúkọ ẹni yẹn bì kankan láti fi wo wípé láti fi orúkọ wọn grandstanding bì kan. Ẹjọ́ ẹja mọ, èmi ò láì kéèyàn mọ da nǹkan rú torí wípé káwọn èèyàn lè bá rò pé bóyá jẹ́ bákan. Nkálukú yín náà ló tóbi o, Ọlọ́run sì buyì fún yín, àtijọ́ lẹ́ní iṣu. Mo rò pé ó ti yé. So pé ẹ ká mọ lo wọ́ọ̀dù bíi ìmáàmù tọrọ mọ tèmi ní ìmáàmù, àwọn èèyàn sì ti mọ̀, kódà gan ìmáàmù sì ti forúkọ àwọn ṣe bákan. Ẹ rí i pé mi sọ̀rọ̀ ń pa àwọn rábìtà látijọ́ yìí torí mo ní ìdá àti ṣe findings pé bó ṣe ìmáàmù ṣe jẹ́ sí ẹni tí ń sọ̀rọ̀ iná. Ìgbà tí mo sì ṣe findings, mo di pé wọ́n kàn jọ mọ́ra gẹ́gẹ́ bí àáfà tẹniyẹn jẹ́ ní ìlú tí mọ́mù náà gbé. Ẹ yìí ṣe supervisor ẹni yìí, ẹ̀kọ́ ẹni yìí ń kéwú, ẹ jẹ́ bákan sẹ́ni yìí ju àáfà àdúgbò, àáfà àlù téèyàn jọ mọ́ra lọ. Yes, ìwọ wá ní ìmáàmù ti fi ókọ mi, ó ti lókọ mi láwọn ibì kan tẹ́ pé ó ti níbo sókọ yín náà fi jẹ̀ mọ́mù ni. Ẹ̀yìn. Sókọ yín ó náà fi jẹ̀ mọ́mù ni. Ó kọ yín kọ́ náà fi jẹ̀ mọ́mù náà. Ẹ jọ, ẹ já mọ set record straight, ó ló dáa jù. Ìyẹn number one. Number two, ẹ̀yin tẹ́lẹ̀ wá parí ìjà sẹ́rí. Àwa kéré lọ́jọ́ orí o, a kéré lọ́jọ́ orí o, ṣùgbọ́n a kéré lọ́pọlọ. Mo lè ti sọ̀rọ̀ kan síwájú. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ jẹ́ rábítà yìí, ẹ má retí pé gbogbo tẹ́ ẹ bá ti ṣe náà làwọn oyin yìí. Ó dẹ̀ ṣe ṣe nǹkan tẹ́ ẹ nífẹ̀ẹ́ ká review rẹ̀. Àá. Ẹni tó bá dẹ̀ ti wà lókè náà làwọn èèyàn tètè mọ́ láti rẹ̀ náà. Ẹ lè ṣe nǹkan kẹ́ ní ká mọ́ review rẹ̀. Ìgbà tẹ́ ti gbé sórí social media yẹn, ẹ lè sọ pé ká mọ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Tó bá kàn fẹ́ dákẹ́ ló kù. Reconciliation tó yẹ kẹ́ ẹ rọra ṣe, kẹ́ ẹ mọ́ gbé wá sórí social media, kẹ́ ẹ yanjú láàrin wọn. Ẹ ti gbá sórí social media, ó dá bẹ́ẹ̀ náà, no problem. Ṣùgbọ́n ẹ lè sọ pé káwọn èèyàn mọ́ sọ̀rọ̀ lórí ẹ̀ náà. Pàdé ìsẹ́yìn lẹ́yìn ra data fún gbogbo wa. Mo rò pé ó yé. Nkálukú ní ó ní àní búra wa ní nkálukú lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀, freedom wà fún speech.
Ẹ̀yin tẹ́ ẹ lẹ́ fẹ́ lọ yanjú ọ̀rọ̀, tẹ́ wá dọ́dọ̀ àwọn opponent ìmáàmù, ẹnìkan náà mo sì ń sọ̀rọ̀ wọn o, tẹ́ wá ní aburú ńláńlá ni kéèyàn ṣàṣìṣe kó sì mọ́ gbà pé òun ṣàṣìṣe. Ọ̀rọ̀ tẹ́ kọ́kọ́ sọ yìí náà ti kọ́kọ́ fi rinlẹ̀ pé ẹ gbà wípé ìmáàmù ṣàṣìṣe o, ṣùgbọ́n kò sí ẹ̀tàn wá mọ̀ pé òun ṣàṣìṣe torí àwọn ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́yìn rẹ̀. Ṣé bẹ́ẹ̀ yẹn ṣe mọ́ pẹ̀tù sọ̀rọ̀ nu? Ah, no, no, bẹ́ẹ̀ ṣe mọ́ pẹ̀tù sọ̀rọ̀ kan. Àṣẹ rí ìgbà téèyàn bá sì tún ti ríre èèyàn, téèyàn rí pé bóyá òun tó bá kan problem ni o. Òdodo lèmi sọ fún yín yẹn, problem ni o. Èmi ò ní issue pẹ̀lẹ́ nìkan kan. Mo dẹ̀ commend effort àwọn rọ́bìtọ̀ rábítà, kí n pè wọ́n sí mọ́ pé mo commend effort wọn, ṣùgbọ́n àkú níbi tá a pè yín sí ẹ̀ sì fi nọ́mbà ta fún review. Ibi tá a ti lè ṣe review náà láti ń bá yín sọ̀rọ̀ yìí. Mo rò pé tí ẹ fi nọ́mbà ta fún kí ni o, fún review. Ibi tá a ti lè review gbogbo nǹkan tẹ́ ẹ lọ sí náà láti ń bá yín sọ̀rọ̀ yìí. Ìmọ̀ sọ níbi bẹ́ẹ̀ ń pé kéèyàn ṣàṣìṣe kó sì mọ̀ mọ̀ pé òun ṣàṣìṣe, nǹkan burúkú ni. Ìmọ̀ àhà ìmáàmù, apology tí màmú ṣe o, apology tí màmú ṣe o, gbàtẹ́yìn wò, ẹ rí i pé kì í ṣapology. Ẹ rí i pé àwọn èèyàn yẹn ó wọ́n ní tó rán rí wípé ẹ ti ń take side pẹ̀lú ìjà ìdájọ́ tẹ̀ mú wá. Ẹni tó bá fẹ́ parí ìjà yìí ṣe báwọn, ẹni tó bá fẹ́ parí ìjà yìí take side, even kó mẹ́ni tó jẹ̀bi àbẹ́ni tó jàre, gẹ́gẹ́ bẹ́yìn àgbàlagbà náà ṣe máa ń sọ. Tó lẹ́yìn tẹ́ ẹ lọ bíbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín ló ṣe wípé ìṣe rẹ̀ nìkan kan bẹ̀ tí èsì bàbá bàbá wa, gbogbo àwọn tó wà ń bẹ̀. Ṣùgbọ́n sẹ́dá àwọn ọmọ yìí náà, ẹja bá yín sòdodo ọ̀rọ̀. Mo rò pé yé ẹ̀yin èèyàn tẹ́sí ń bú àwọn rábítà, ẹ má bú wọn. Ní tẹ́ ẹ bá rí ní kẹ́ ẹ pọ̀n sákèsì lórí ẹ̀. Ẹ rí pé pariwo pé ee, ìyẹn ni wípé a sì ẹ̀dúpẹ́ tẹ̀yìn náà rí wípé ìmáàmù ó ṣàṣìṣe. Ní tí fẹ́ parí ìjà òkì ń ṣe báwọn. Ẹ fẹ́ báwọn èèyàn parí ìjà, ẹ wá lọ sọ́dọ̀ àwọn tán jọ ń jà, ibẹ̀lẹ̀ tí wàá lọ ń sọ wípé àwa náà rí pé tó ṣe ò dáa, àwa rí pé tó ṣe ò dáa. Ìgbà tẹ́ ẹ ti lè rí pé ń tẹ́ níyẹn ṣe ò dáa, ẹ ti take side already. Àyàfi tẹ́ bá yà pa àwọn méjèèjì kalẹ̀, tẹ́ ẹ bẹ́ràn wí, tẹ́ ẹ bẹ́ràn wí ló kù. Ẹnìkan dákọ yes alunaka àánú àfa yes alunaka kọ́ ló sọ àwọn ọ̀rọ̀ tí mo ń sọ yẹjọ́ o. Ah, rárá rárá o, rárá o, rárá o. Ẹnìkan sọ wípé torí pé wọ́n fẹ́ múnú wọn dùn náà fi sọ ọ̀rọ̀ yẹn. Ah, ah. Ìgbà tí èsì wípé téèyàn bá fẹ́ múnú èèyàn dùn ní kéèyàn máa sọ in tó lè ṣàkóbá fún reputation ẹnìkan. Ah, kò rí báwọn o. Téèyàn bá fẹ́ múnú èèyàn dùn lèyàn wà máa sọ in tó lè ṣàkóbá fún reputation ẹnìkan tó lè kún ẹnìkan lè bá a dùn. Ah, ah, kò rí báwọn. So kò rí báwọn. So bí mo ń lọ, òun náà ni wípé gbogbo náà lè yan tèmi o, mi ò lẹ́nìkan tèmi bá fa kíní o. Another thing tọ́sẹ̀ tó wá sọ ni wípé bàbá àmọ́ọ̀mù Ẹ̀gbá, bóyá bàbá àmọ́ Ẹ̀gbá tán tán sì ń bẹ̀ mọ̀ tán gbéṣẹ́ wọn náà mọ́ dọ̀bálẹ̀ fún ọba ìlú wọn ni. Tí bàbá mọ́ọ̀mù wọ́n fẹ́ fi sọ pé ọba ò kí ń rí ìmọ̀ọ́mù ò kí ń rọ́ba fínà fẹ́ ṣàlàyé o. Wọ́n wá ní bàbá mọ́ọ̀mù Ẹ̀gbá wọ́n mọ́ dọ̀bálẹ̀ fọba. Wọ́n wá ní bàbá àtàwọn náà tán wà ń bẹ̀ lónìí, àwọn náà wọ́n mọ́ dọ̀bálẹ̀ fọba. Gbé torí wípé ilẹ̀ Yorùbá ẹ̀ eléyìí sọ wípé you will grow up one day and realize all what you are saying to those elders. Mo wulẹ̀ ti grow up already. Ọlọ́mọdé ń kú báyìí lásán ló kù kí n dàgbà sí òun ló kù. Èwo ni you will grow up one day? Mo ti grow up already. Èwo wá ní Kamal Isri, Kamal Isri, bọ́n sì wọ́n kọ Kamal lélẹ̀, Cama, Kamal kọ Kana ni. Ṣé wọ́n sì ń kọ Kamal lélẹ̀? Kamal bọ́n sì máa ń kọ kan Karma, wọ́n sì máa ń kọ́ náà. Ó sì ẹ̀dá tó ṣe kọ́nà tó fẹ́ bú mi o. Bó bá kọ́ bá ní sèbó láti kọ́ lẹ́kọ̀ọ́ pọ̀ ọ̀kan tó ń kọ Karma, wọ́n sì máa ń kọ Kamal nìyẹn pé Kamal is real. So ti Kamal is real, Karma. Wọ́n tún túnrọ̀ ẹ̀kọ́ mọ́ o, wọ́n mọ̀ kọ́ ilé ẹ̀kọ́ tẹ́ni gbọ́nu. So bó mo sọ̀rọ̀ lọ ni wípé wọ́n wá ní Ìmáàmù ọ̀dọ̀ tàwọn máa ń dọ̀bálẹ̀ fọba Ẹ̀gbá gbé torí pé yóò bó òkè rọ́bà fín. Àṣà Yorùbá ní tẹ́ ń sọ yìí náà. Bó lórí di ìmáàmù ẹsẹ̀ ìjà gbàgbé wípé Islamically, a kì í kúnlẹ̀, a kì í dọ̀bálẹ̀ fún yàn. Ní táwọn àgbọ́yé làwọn ń sọ yẹn. Mo rò pé ní táwọn àgbọ́yé òun làwọn ń sọ yẹn. Islamically, a kì í kúnlẹ̀, a sì kì í dọ̀bálẹ̀, a sì kì í tẹ̀ fún yàn láfẹ́ kíyàn. Ẹ wá já fi yùn lẹ̀. Bó o ní ìmáàmù ó sì lọ dọ̀bálẹ̀ fọba? Ìmáàmù pẹ̀lú láwàní rẹ̀ lórí yóò lọ dọ̀bálẹ̀. Tí bàbá tí yín bá ń ṣe, àwọn náà máa ń tán rí. Ìyẹn ò sọ di in tí Ọlọ́run ọba fẹ́ àtànábì fẹ́ tẹ wá gbọ́dọ̀ sọ wípé ó yẹ kí mọ̀mú náà máa ń ṣe. Pẹ̀lú nǹkan tẹ sọ mẹ́rin báwọn, pẹ̀lú ọ̀rọ̀ tẹ rọra sọ, ẹ ti sọ wípé ìmáàmù o ń rí ọba fín. Ẹ tún ti dájọ́. Ẹ kàn wò pé àwọn èèyàn ń takò yín, tẹ́yìn wò pé aládùúrú wàhálà tẹ lọ ṣe, ṣé n tó yẹ káwọn èèyàn ó fi san fún yín òun nìkan máa takò yín? Òun kọ́ lóòótọ́, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tẹ́yìn náà ṣe ń bẹ̀ tí ò lọ bẹ́ẹ̀. Mo rò pé yé tẹ́ bá listing sí táwa náà bá sọ, ṣèbí nìsín ẹ̀yin sáà rí pé àwọn nǹkan kan wrong lẹ́fẹ̀ẹ́ lọ ṣàtúnṣe, àwa náà ń ṣàtúnṣe fẹ́yìn náà rí ẹ gbà ẹ sì mọ́jà àdà sí rough. Mo rò pé yé, ẹ má jẹ́ ká dà sí rough. Kò sẹ́nìkankan tínú rẹ̀ ó dùn sí kí wàhálà ò mọ̀ ṣẹlẹ̀. Ìgbà téèyàn sọ jàgídíjàgan, ìgbà téèyàn ṣe kí ni o, ìgbà téèyàn ò kí ń ṣe oníjàgídíjàgan. Ṣùgbọ́n ọ̀rọ̀ pé a kì í rọ́bà fún nílẹ̀ Yorùbá, ìmáàmù Ẹ̀gbá o, wọ́n máa ń dọ̀bálẹ̀ fọba Ẹ̀gbá ni. Bàbá àtọ̀dọ̀ tiyín náà, wọ́n máa ń dọ̀bálẹ̀ fún ọba ni. Láàrin èmi àti yín àtọlọ́run, àdẹjá gbàgbé ẹ mọ̀ pé èyí tí ẹ sọ̀rọ̀ Ọlọ́run wí àtànábì wí. Bó ló ṣe make sense wípé ọba ìmáàmù pẹ̀lú láwà ní orí ẹ̀ ó nà gbalaja fọba? Ah ah, yóò dọ̀bálẹ̀ fọba pẹ̀lú láwà ní orí ẹ̀. Ah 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 ah. Even nílọrin gan, wọn ò dọ̀bálẹ̀. Ṣéwù báyìí náà mọ̀ sí, ṣéwù náà mọ̀ sí. Ah ah. Ẹ wá fẹ́ fi yùn sọ wípé ìmáàmù ń rí ọba fín lẹ́yìn tẹ́ ẹ lẹ́ lọ parí ìjà. Ẹ sì fẹ́ káwọn èèyàn ò rí pé ń tẹ́ ẹ ṣeun o, òun ló normal, káwọn èèyàn mọ́ complain. Okay now, who does that? People will definitely complain. People will definitely criticize you. Why tẹ́ ń sá fún criticism pé káwọn èèyàn mọ́ criticize yín? It's wrong. People will eventually do. Eh? So ẹ̀yin gbé judgement wá nínú nǹkan tẹ́ ń sọ ń bẹ́ẹ̀. Tí mọ̀mọ́ bá dákẹ́ tí ó sọ̀rọ̀, ipò tán wà náà fi wé káwọn ò dákẹ́. Tó ti yé. And kákan ká bá tabasẹ̀ fẹ́ àdírẹ́sì mọ́mù lóòótọ́, ọmọ ètóbi títí lọ́wọ́ àwọn tó bí o, ṣùgbọ́n kò sẹ́nì kankan ní tó ṣe pé òun ló bí mọ́mù o. Nísìn ẹja fàpọ̀nlé sí i. Even kò jọ́ mi èèyàn, bàbá mi tán bí mi lọ́mọ, bàbá Akíìmù, ọlọ́mọ àlọ́ rẹ̀ wọ́n lórí dáadáa. Lábẹ́ mi sọ̀rọ̀, àfà àfà àfà, ìyín ò sí ẹ̀sìn kankan náà. Ẹlòmíì kódà kìí ṣe kó fi sàrífín, bọ́lọ̀ ń ṣe dání, wallahi mo serious ń ṣe sàwádà o, kìí ṣe kó fi sàrífín. Ṣùgbọ́n the moment ẹ ti ń take side, tẹ lóbìnrin, tẹ ti ń take side, tẹ ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báwọn, ẹni tó bá gbọ́ bí tẹ́ ti sọ yẹn, tí ò bá ti ẹ̀ gbọ́ bò mí, bó lẹ ṣe rò wípé kò sí ní rò bóyá ẹ ṣàbòsí, ẹ̀yin tí lẹ́yìn fẹ́ ṣe dáadáa ni. So àwọn èèyàn máa criticize yín. Accept the criticism and look into it and move on. Tó bá jẹ́ wípé àníyàn wa bá dáa lóòótọ́. Yes, Tó bá jẹ́ wípé àníyàn wa bá da wípé òdodo la fẹ́ ṣe, òdodo la fẹ́ sọ. Bọ́lá ṣe nígbà téèyàn bá wà láàyè ńlá tó ṣe wípé ààyè kan tán gbé sí gẹ́gẹ́ bí ipò ńlá, wọ́n wá ń criticize àwọn ìgbésẹ̀ rẹ̀, wọ́n wá ní, "Ah, ẹ criticize ìgbésẹ̀ mi pẹ̀lú tẹ́ ẹ ṣe yìí o, kò sí tẹ́ ẹ lè sọ o, ìní dá sí ìgbésẹ̀ yìí mọ́." Sìbáníyàn dáadáa la sọ pé a fẹ́ fi ṣe tàbáyà ní nǹkan mi ta fẹ́ gbà lókù, àbí ká ti rí wípé ní tá àròpá fẹ́ gbà ń bẹ́ẹ̀ wo pẹ̀lú báwọn yẹn ṣe ń criticize wa yìí o, àlérí achieve mọ́. Àwa dọ́gbọ́n lọ mọ́ pé ẹ̀yin tẹ́ ń criticize wa, a ẹ̀ ṣe dáadáa, àwa sá òun ló yá kù. Àtèmi àti abẹ́lọ́n kó tún wá sí. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí, ó lè bí ẹlòmíì inú ìyìn mí ni àti bí ẹnìkankan nu, ṣùgbọ́n ìyìn lè sọ́jú báyìí lọ. Òdodo mo sọ fún yín, ìyìn lè sọ́jú báyìí lọ.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.